Ọlọ́run ló wù ló somi dáfẹ́fẹ́, àṣẹ Olúwa lórun fèdè sánmọ́. Àṣẹ Olúwa mi ló mẹ́ta dúró. Ọlọ́run tó ní wá wá fún wa wé sáàtì àtò lọ́rọ̀ wá yọ̀ǹda ọ̀rọ̀ máa jẹ́ ká ṣìwé káyé máa Ọlọ́run tó ní wá sádìẹ ilé ayé kún fún dàrúdàpọ̀.
ṣì wá
Ọlọ́run kó là wá kó tún là Ọmọ akéwùgbẹ̀rù ayé fẹ́ gbọ́yìn ọgbọ́n ìmọ̀ tó kún fún làákàyè.
Àjọ wa. Ọlọ́run kò bùn yín kò tún bá wa ọmọ.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir Rahim.
Alwazir Akéwùgbà Gold, ọmọ akéwùgbẹ̀rú, mo tún dé.
Adamallahu hayata Shaykh.
Bí mo rántí ikú, àyà ajá mi.
Àyà ajá mi.
Ah! Bí mo rántí ikú, àyà ajá mi.
Ajá mi.
Ọjọ́ tí ó kè mí nìkan nínú sàárè.
Sàárè.
Ọjọ́ tí wọ́n dìde rojọ́ lọ́jọ́ kì lọ́jọ́ kìyà ó mọ̀. Bí mo rántí ikú, àyà ajá mi.
Ṣẹ̀gbọ́n bí mo rántí ikú, àyà ajá mi. Bí mo rántí ikú, àyà ajá mi. Ọjọ́ tí yóò ké mi nìkan
nínú sàárè.
Ọjọ́ tí màá dìde rojọ́ lálùkìyámà. Bí mo rántí ikú, àyà ajá mi.
Ọmọ ìyá mi, ikú tó ń tó yẹ kó báyàn lẹ́rù.
Allah.
Ọjọ́ tí ó kù wọ nìkan nínú sàréè, kò ní síyà, kò ní sọ́mọ, kò sí mọ̀lẹ́bí, kò sára, ìwọ nìkan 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 nínú sàréè ló fèsì Ọlọ́run, ló fèsì àwọn tí wọ́n bí ọ lẹ́jọ́ nínú sàréè. Ọmọ ìyá mi, ikú Abu Sufyan ó dùn onílàákàì tó bá jẹ́ onígbàgbọ́ òdodo jọjọ. Bí Abu Sufyan bó ṣe wà nínú ìjọ tó, ó fi ọgbọ́n ṣe gẹ́gẹ́ bí ọmọlúàbí láyé. Tí ó bá criticize, yóò fọgbọ́n criticize. Méjì ni criticism: constructive criticism ń bẹ, destructive criticism ń bẹ. Constructive làáfàá máa ń lò. Àbẹ́ rí nǹkan ni ọmọdé ara làáfàá fi pàdé Ọlọ́run. Àwọn táwa ń rò wípé lọ́jọ́ ọ̀la àwọn tí wọ́n wà lẹ́yìn tiwa ni, ọba mi ní kò rí bẹ́ẹ̀. Àwọn òbí tó bí Abu Sufyan, wọ́n ń retí pé ń jọ àwọn bá lọ, wọ́n á wo tiẹ̀ máwọn lára, wọ́n á fún àwọn lápọ̀nlé. Àṣẹ inna Allaha indahu ilmu sáà.
Inna Allaha indahu ilmu sáà.
Wa yunazzilu al-ghaytha.
Wa yunazzilu al-ghaytha.
Wa ya'lamu ma fil arham.
Ya'lamu ma fil arham.
Wa ma tadri nafsun.
Wa ma tadri nafsun madha taksibu ghadan.
Wa ma tadri nafsun bi ayyi ardin tamut.
Inna Allaha alimun
khabir.
Al-Qur'ani ní nǹkan márùn kan bẹ́ẹ̀.
Inna Allaha indahu ilmu sáà.
Ìgbà tó ní kálukú á lò láyé, Ọlọ́run lémi Ọlọ́run ọba ni mo mọ̀.
Inna Allaha indahu ilmu
Inna Allaha ilmu sáà. Ọjọ́ gbèǹde kìyàmọ́, Ọlọ́run lémi ni mo mọ̀ o.
Wa yunazzilu al-ghaytha.
Wa yunazzilu al-ghaytha. Èmi Ọlọ́run, èmi ni mò ń rọ òjò kalẹ̀. Òjò tó sú bí ó ṣe rọ̀ lọ́wọ́ Ọlọ́run ọba ló wà. Má jẹ́ kí ìyẹn ó tàn ẹ́ jẹ pé àwọn meteorologists, Àwọn náà wọ́n ń forecast òjò lóòótọ́ ni, àmọ́ òjò tí ó rọ̀, bóun ni ó ṣe tó, ibo ni ó ti rọ̀, bóun láfẹ́fẹ́ ó ṣe gbé rìn. Àwọn nǹkan kan pọ̀ lára òjò tí meteorologist ò mọ̀ ń pa ẹ̀ tálíkì ọmọ Ọlọ́run ó fìdí. Ọlọ́run ní èmi Ọlọ́run ni mo mọ̀. Kí ló fà á tójò fi ń rọ̀ sí forest, tójú ọ̀rọ̀ sí desert?
ويعلم ما في الأرحام.
Ọlọ́run lémi Ọlọ́run ọba ni mo nímọ̀ nípa rẹ̀. Wa ya'lamu ma fil arham, n ti ń bẹ nínú aláboyún, èmi ni. Ẹ lè lọ ṣe scan, kan sọ fún yín pọ́kùnrin ni, kan sọ fún yín pọ́bìnrin ni. Eléyìí tí scan lè rí nu. Scan ò lè scan olórí ibú ọmọ, kò sì lè scan olórí rí.
Allah.
Wa ya'lamu ma fil arham.
في الأرحام.
Bí bàbá ṣe ń lọ ló mọ̀ ṣe tafsir al-Qur'an. Wa ya'lamu ma fil arham, ọmọ tí ń bẹ nínú oyún, olórí ibú ni àbọ̀ lórí ire? Ọlọ́run lémi Ọlọ́run ni mo mọ̀.
وما تدري نفس ماذا تكسب غدا.
Ọlọ́run ní kò sẹ́ni tó mọ tó wọn ó ṣe lọ́la. Ó lè program ẹ̀ sílẹ̀ pé bí mo ṣe fẹ́ rìn ní. Èmi Ọlọ́run ni mo mọ tó pàtàkì jù, ní tí ó ṣe ọ́ àti ní tó ṣe. Kò sí ẹni tí ń yẹ nǹkan wò láyé torí kò sí ẹni tí ń wo nǹkan. Bó o fi tẹlísíkòpù sójú tó fi ń wa, o ò lè rí. Ọlọ́run lémi ni mo program ẹ̀. Kádàrá ń gbé wá ní ní tí ó ṣe ń kálukú lọ́jọ́ kọ̀ọ̀kan. Ọlọ́run ní ń gbé wá.
وما تدري بأي أرض
Wa ma tadri nafsun
بأي أرض تموت.
Ẹ̀yin tẹ́ ẹ ti wọlé sórí íńtánẹ́ẹ̀tì, ẹ bá mi share 10 10 times, ẹ jẹ́ kó lọ jìnnà, ẹ bá mi share rẹ̀. Ọba tó ní mi, bá mi share orí kan, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ wá bá mi follow page. Ọlọ́ni wa ma tadri nafsun bi ayyi ardin tamut.
بأي أرض تموت.
Kò tí ì sí ó ń tọ̀ àwọn tọmọ ibi tó ń wò kù sí. Abu Sufyan, Sheikh Lukman, ibi tí kú dé bá ń kọjá lọ, ó ń kọjá bọ̀ ń bẹ̀ láì mọ iye ìgbà.
Allah.
Ibi tí tiwa náà tàn sí, kò sẹ́ni tó yí àfọba tó ní wa. Ìtàn kan sì ṣẹlẹ̀ kọjá. Wọ́n ní ọ̀kan nínú àwọn olówó tó lówó tó lọ́lá tó bùháyà. Ẹ̀yin tẹ́ wọlé sórí íńtánẹ́ẹ̀tì, mi ò tí ì rí sáyìn pé bá mi ṣí àlẹ́jọ́ yìí. Olówó bùháyà, ó wá lòun fẹ́ já yà Kùránì yóò fẹ́ já. Ó wá yọ $1 billion nínú owó ẹ̀, ó yọ sẹ́gbẹ̀ẹ́ kan. Oníjọ́ tó ń bá kú, òun mọ ibi tóun ó kú sí. Ó gbé sàárì rẹ̀ sára àpáta, ó supply solar light síbẹ̀ tó jẹ́ pé lẹ́yìn 100 ọdún ní ètò lè kú. Ó gbé AC síbẹ̀, gbogbo nǹkan ìgbádùn ayé níbẹ̀ níbẹ̀. Ó ní bí tí wọ́n gbọ́dọ̀ sìn sí nìyẹn. 1 billion tó fi sílẹ̀, ó ní anywhere tó ń bá kú sí láyé, kódà bóun jóná, kan kó ewu òun débi.
Allah.
Kan make sure pé gbé body òun wá. Ìgbà tí ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀, ó lọ síbi kan, àwọn tí wọ́n tẹ̀lé lọ, wọ́n àkọsílẹ̀ yẹn sọ pé wọ́n lé lọ́gọ́rùn-ún èèyàn tí wọ́n jọ wọ aeroplane. Plane bá já, ó dinú òkun, ó dinú Atlantic Ocean. Àwọn tí wọ́n jọ wọ aeroplane, wọ́n jẹ́ 1 1 1 110, 110 èèyàn ní bẹ nínú aeroplane. Wọ́n rí òkú èèyàn 109, òkú tiẹ̀ nìkan ni wọ́n rí.
Allah.
Inna Allaha indahu ilmu sáà.
وينزل الغيث.
Ẹ̀yàn bíi Sheikh Lukman.
ويعلم ما في الأرحام.
Ẹjẹ́ àgbà fọlọ́run. Bá gbà fọlọ́n, kò sí ní tá a ṣe, àmọ́ kásá gbà fọlọ́n ní tá a fi ń jẹ́ mùsùlùmí nù.
وما
Àmọ́ tadri nafsun.
بأي أرض تموت.
Inna Allaha.
عليم خبير.
Ànábì mo rántí ikú àyà
Ajá mi.
Bí mo rántí ikú
Àyà ajá mi. Ọjọ́ tí yóò kémi nìkan nínú sàárè. Ọjọ́ tí á dìde rojọ́ lálùkì ìyá mọ́. Bí mo rántí kò àyà ajá mi.
Gbogbo ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láyé yóò máa kọ́ onílàákà ìlẹ́kọ̀ọ́.
Allah.
Ó làákà ọmọ yọ làákà ìjáde. Àwọn mistake tó bá ṣẹlẹ̀ kọjá, ká fi máa correct tí ń bọ̀ lọ́jọ́ iwájú. Àwa tá a jẹ́ àfáà mùsùlùmí, a ní ìdí ká fura o, a ní ìdí ká kíyèsára. Nínú àìmọye ẹ̀kọ́ ìmírí mẹ́ta mú.
Níjọ́ èmi náà bá lọ, mi mọ iye ẹ̀kọ́ tí wọ́n á rí mú lára tèmi náà. Àmọ́ lára sẹ́ Lukman Abu Sufyan, mo rí mẹ́ta. Àkọ́kọ́ ẹ̀kọ́ tí mo rí mú, ó ṣe déédéé nǹkan kan tí mo kà lórí íńtánẹ́ẹ̀tì. Ìtàn yẹn ń bẹ lórí íńtánẹ́ẹ̀tì bẹ́ẹ̀. Téèyàn bá wo ìtàn yẹn, ó jọ ti Abu Sufyan, àmọ́ kì í ṣe tiẹ̀. Wàláhì lazim.
Allah.
Èmi náà ka ni, mi ò dẹ̀ fọ́ọ̀mù ẹ̀. Mo fi Ọlọ́run tẹ́mi mi bẹ lọ́wọ́ ẹ̀ búra. Arákùnrin kan ló wà, olùgbàgbọ́ ni, ó gba Ọlọ́run gbọ́, ó máa ń sá fún àràmù ní gbogbo ọ̀nà, kì í jẹ́ àràmù. Ilé tó wá ń gbé ní láńlọ́ọ̀dù bá yọjú, oní táìmù tó ń fún ti tó gẹ́, kókó jáde inú ilé. Òun ò dẹ̀ fún kọjá àárọ̀ ọ̀la. Òun ti fún lóṣù 6, ó lò ó tán. Òun fún lóṣù 4, ó lò ó tán, ó tó gẹ́. Tó o bá kó kúrò lọ́la, òun ó fi ọ́ ṣẹ̀sín.
Allah.
Arákùnrin bá wòkè, ó wọlẹ̀, ó pe ọ̀gá iléeṣẹ́ rẹ̀ ibi títí ń ṣiṣẹ́, ẹ ràn òun lọ́wọ́, ẹ yọ owó oṣù òun lóṣù 3, yóò ká 100,000, just 100,000 tán ní kó wọ́n san yìí, ẹ fóṣù 3 yọ lára salary òun. Ọ̀gá iléeṣẹ́ ní policy iléeṣẹ́ wà láòun o, òun ò lè fún ẹ lówó. Ah, àfa yìí banújẹ́, ó tó bẹ lọ́hùn, ó pe ẹni tó jẹ́ ẹni tó lè fojú sọ́nù family, ẹ ràn mí lọ́wọ́, wọ́n láwọn ó léwu jáde lọ́la. Ah, ìyẹn lọ́mọ mẹ́ta lòun ní yunifásitì, òun sẹ̀ sanwó wọn tán ni. Ó tún pè é nìkan nínú àwọn ẹbí, ẹ ràn mí lọ́wọ́. Ìyẹn ní kò sí kọ́bọ̀ ńlẹ̀ o, àmọ́ tó bá doṣù tí ń bọ̀, nínú 100,000 máa fún 20,000. Ah, aláàárọ̀ ọ̀la ni wọ́n pè é, olódòṣù tí ń bọ̀, 20,000 lòun ó sì fún ọ. Ó pe nephew, ẹ ràn mí lọ́wọ́. Ìyẹn ní gbogbo owó tó ní, òun ti kó sórí business, kò sí kọ́bọ̀. Ó lọ bá bàbá olówó kan tí máa ń ṣèrànlọ́wọ́, ó lọ bá ìyẹn léèyàn márùn lòun rán ní ájì, òun sẹ̀sán 50 million tán ní, kò sí nǹkan kan mọ́tò ń lè fi rẹ́ anybody lọ́wọ́. Ah, 100,000 máa ń tóun, ó mọ làáfà àdúgbò yìí, ó ní kò sí nǹkan kan tó ń lè fi ràn ọ́ lọ́wọ́ lásìkò yìí. Òun nìkan kọ́ tó sún bò mí, Ọlọ́run jẹ́ kó tún rí ń bò mí. Ọwọ́ àdààmú lọ títí ó fi wá dago 10 alẹ́. Ìgbà yẹn lọ́wọ́ arántí ọ̀rẹ́ ẹ̀ kan pé ah ah, ó yẹ kọ́rẹ́ òun yìí ó lè ràn án lọ́wọ́. Ìyàwó ẹ nílẹ̀ ti sú, ẹ má jáde, òun ní ẹ jẹ́ kóun lọ. Bó ṣe jáde nu, ibi tó ti jáde tí ń lọ lé ọ̀rẹ́ ni mọ́tò ti gbà.
Allah.
Bó ṣe jáde láyé nu, ó wá jáde láyé, gbogbo ẹbí pé, gbogbo ọ̀rẹ́ pé, everybody pé sílẹ̀, wọ́n ń banú jẹ́, wọ́n ń gbára yílẹ̀. Wọ́n sáré pé ìyàwó ń kó ẹrù, ọkọ ẹ̀ kú, wọn àti ìsín, òun kó ẹrù. Ó ní bẹ́ẹ̀ ni landlord láàárọ̀ yìí òun ó fà wọ́n ṣẹ̀sín, ẹ̀sìn tó fẹ́ fà wọ́n ṣe lọ́kọ òun ló lé débi tó ti kú yìí. Landlord bá dé, landlord ní èèyàn alẹ́ran ara lòun náà. Ó dá òun fún ọ lóṣù 6, lóṣù 6 nínú ilé. Ẹni tó jó lórí ibi iṣẹ́ wọn dé, ẹni tó sọ pé policy ò gbà ń láàyè, ah, ó ní iléeṣẹ́ bá yín kẹ́dùn o, abá yín kẹ́dùn gan nítorí ìdí eléyìí, èèyàn dáadáa ni, kò jíwó rí, kò jí kọ́bọ̀ rí, kò jálè rí. Iléeṣẹ́ ní kí n fún ní ₦5 million. Ẹ̀yìn ẹbí, ẹni tó lòun ò lè rí 100,000, ó dẹ̀ kó 5 million, ó kó sílẹ̀. Bàbá olówó tí ràn yàn ní Mẹ́ka dé, òun náà ní òfò ńlá ló ṣe àwọn yìí. Ọlọ́run o, ọgbọ́n wò ládàá báyìí? Ọ̀dà òun náà fi 5 million lẹ̀. Àwọn family tí wọn láwọn ò lówó lọ́wọ́, ó kálukú bẹ̀rẹ̀ sí ní dáwó jọ. Níjọ́ tí ó kú ò tí ì wọlé, wọ́n dẹ̀ raise ₦100 million.
Allah.
Ẹni tó tọrọ 100,000 tí wọ́n fún, wọ́n dẹ̀ dá 100 million fáwọn ẹbí ẹ̀. Ẹ dákun, kí ló dé tá a kì í ranra wa lọ́wọ́ lójú ayé tó jẹ́ kó dìgbà tá a bá lọ tán? Yà káwọn mọ̀ náà, yà káwọn mọ̀ náà.
ما كذا نؤمر بالمسلمين.
Máa
كذا نؤمر
بالمؤمنين. Yà káwọn mọ̀ náà.
يا قومنا ما كذا نؤمر بالمؤمن.
Máa
كذا نؤمر بالمؤمن.
Àwọn àfáà wọ́n ṣe pàtàkì lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Kódà nínú Al-Qur'an, tẹ́ bá lọ wo Quran chapter 9 verse 122, ọlọ́ni wa ma kana lil mu'minin.
وما كان لمؤمنين أن ينفروا كافة.
Ma kana lil mu'mini liyafirru kafatan.
كافة فلولا نفر من كل فرقة منهم طائفة ليتفقهوا في الدين ولينذروا قومهم إذا رجعوا إليهم لعلهم يحذرون.
Al-Qur'ani ní ma kana lil mu'min. Níjọ́ tó kún bá dé, níbi tí àwọn àfáà tí wọ́n pàtàkì dé, àwọn àfáà onítẹ̀fsír, wọ́n pín ìtumọ̀ àyà yìí sí méjì. Àwọn kan ní àwọn mùsùlùmí tí wọ́n ń bẹ ní Mẹ́ka ń gbàtà nàbí tí dé Mẹ́dínà láyà yìí ń bá wípé gbogbo yẹn mọ́tàn o, ẹ̀yin kan ṣẹ́kùtà ẹlẹ́kọ̀ọ́ ẹ̀sìn, ẹ máa kó àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn lọ. Àwọn kan ní rárá, ntí àyà yìí wí ni wípé, ntí àyà yìí wí ni pé lọ́jọ́ ogun, ẹ má jẹ́ kí gbogbo ẹni tó lẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn ọ̀tán o, ní tìtorí pé kí ni sísẹ́kù ẹ̀sìn pẹ̀lú mímọ̀ ni o. Tí ò bá ti sí mímọ̀ ẹ̀sìn mọ́, ẹ̀sìn ti tán. Ẹ jẹ́ wọn máa ṣẹ́kù sílẹ̀. Wọ́n ní bá nábì bá ń lọ sógun, a máa yọ àwọn kan sílẹ̀ pé ẹ̀yin ẹ máa líìdì irun, ẹ̀yin ẹ máa kó àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn títí tá a fi dé. Alukurani ní kò tọ́, kò dáa bẹ́ẹ̀ kẹ́ ẹ tán nílé.
لينفروا كافة.
Falawla nafaru min kulli firqatin. Kódà bó jẹ́ yí pé nínú ìjọ kọ̀ọ̀kan, nínú ìjọ kọ̀ọ̀kan lẹ́ẹ̀tì mú ẹnì kọ̀ọ̀kan tó jìndò nínú mímọ̀ pé ẹ̀yin ẹ dúró lé àìbá àmọ́ àmọ́ tó lè ṣẹlẹ̀, kí wọ́n lè máa káwọn èèyàn ó lè máa gbọ́ àgbọ́yé ẹ̀sìn látara wọn. Ee, kí wọ́n sì lè máa kìlọ̀ fáwọn èèyàn wọn nígbà tí wọ́n bá padà dógun, tí wọ́n bá padà tí ogun dé. Kí ni tí mo fẹ́ lò níbẹ̀? 25 ń ṣe àwa mùsùlùmí, ẹgbẹ̀rún kan ṣe wa. A lè kọ̀m̀pìà pásítọ̀ pẹ̀lú mùsùlùmí lórí ìfaradọ́ra ẹni. Àdìsí dẹ̀ sọ fún ẹ pé innama masalul mu'minin fi tawadihim wa tarahimihim kamasalin jasadin wahid. Àdìsí ní ká dàbí a single body tó jẹ́ pé bí àkàndó bá mú èèkán, gbogbo body yẹn ni ò ní gbádùn. Àwọn tí wọ́n bá jẹ́ olórí ẹlẹ́sìn, lóòótọ́ ni gbogbo wa ń pariwo pé òǹkàlùkù lọ ṣiṣẹ́, òǹkàlùkù wá ṣẹ́ṣe. Ìyẹn ò túmọ̀ sí pé ká má fara dẹ̀ wọ́n. Ẹ wò ó, ẹ̀yin tẹ́ ẹ ti wọlé, ẹ bá mi like and share, ẹ bá mi share jìnnà. Ìyẹn ò túmọ̀ sí pé ká má fara dẹ̀ wọ́n o. Ànábì kì í gba sàrà, àmọ́ ànábì àmọ́ gba ẹ̀bùn. Ànábì àmọ́ gba ẹ̀bùn. Ẹ̀bùn dẹ̀ nìyí, bàbá ńlá bàbá tó bí sàrà ni, torí kì í ṣẹgbẹ́ sàrà nígbà ẹgbẹ̀rún. Ẹ̀wọ̀n tí Quran ní ká yọ lórí zaka, 2.5%, ó mì pé 25,000 ló yọ lórí 1 million. Ẹ wá wo àwọn ẹlẹ́sìn Christianity, àwọn ń yọ ìdá 10. Wọ́n pákéjì ara wọn pẹ̀lú ìdá 10, wọ́n dẹ̀ ń rí yọ. Ìdá 10 ni wọ́n ń yọ. Ètò mi pé bọ́ọ̀ bá rí 10 million, àwọn majority àwọn pásítọ̀ míì, wọ́n àfẹ́ mọ bí o ti rówó. Àwọn pásítọ̀ míì ni mo pè, wọ́n àfẹ́ mọ bí o ti rí. Ọba àlọ́ rọ́ọ̀bù so ti gbé 10 million wá, mo 1 million tiwa wá, máa kó yòókù lọ lọ́kọ́ ọmọ kó má ṣe dẹ́sẹ̀ mọ́. Wọ́n pákéjì ara wọn. Àwọn churches kan bẹ tó jẹ́ wípé àwọn ni wọ́n kọ́ ilé fún pásítọ̀, àwọn ni wọ́n tọ́jú ọmọ pásítọ̀, gbogbo owó school àwọn ọmọ rẹ̀ àwọn ni wọ́n mọ̀ san, bill ilé ẹ̀ àwọn ni wọ́n mọ̀ san, mọ́tò tí ó lò àwọn ni wọ́n mọ̀ san. Wọ́n gbé kinní yẹn bọ̀ra wọn lọ́rùn. Ó dórí mùsùlùmí àwáyẹrí àfàwọn àfáà wá sílẹ̀, ẹ lè fi wíra wọn. Àfáà tó gọ̀kadà lọ látàárọ̀ tó dé lálẹ́, tẹ ní kó wá ṣe wá sí, tí gbogbo abẹ́ ń gbóná tí ò tí ì tutù, ibi títí ń ṣe wá sí lọ ní òtún máa rántí túbù tó ti fọ́. Ọ̀rọ̀ ẹ̀kọ́ ẹ̀sìn ó nídìí ká wà kẹ́ẹ̀vù. Ọ̀rọ̀ ẹ̀kọ́ ẹ̀sìn ó nídìí ká tá a bá ní gbogbo ohun tí ò dá nínú ẹran láàyò kúrò, àníri nǹkan kan jẹun.
Allah.
Àwọn àfáà tí wọn níṣẹ́ lọ́wọ́, àwọn àfáà tí wọn dúró déédéé, wọ́n nídìí ká mùsùlùmí ó pákéjì wọn, ká pákéjì wọn nítorí ká lè bá àrí ẹ̀kọ́ ẹ̀sìn lò, ká dẹ̀ lè bá àrí àwọn náà lò pẹ́. Ó ti dájú pé ọjọ́ tí Abu Sufyan dá ló lọ gẹ́gẹ́ bí kádàrá Ọlọ́run.
Tó bá jẹ́ pé nínú mọ́tò ló wà, mọ́tò ààrẹ tó ń drive ara ẹ̀. Lóòótọ́, gbogbo wa ò lè jó lówó, gbogbo wa ò lè jọ́ lọ́lá. Kì í ṣe dandan kí gbogbo owó ní kàkà ní mọ́tò, it's not compulsory. Bẹ́ẹ̀ tí wọ́n báyìí táwa mùsùlùmí bá ṣe, ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ lára kó Abu Sufyan. Ẹ jẹ́ ká fara dé àwọn tí wọ́n jẹ́ olórí ẹlẹ́sìn. Ẹ má jẹ́ ó jápára láàmú dá sáà pé bóun lèmi ó ṣe wá ṣe wàhálà nórùn tí mo kó fún òun. Báwọn ẹlẹ́sìn kan ṣe ń kó fún tiwọn nìyẹn, and they are progressing. Ẹlẹ́wọ̀n lẹ́fù tí wọ́n wà. Kò sí ẹ̀sìn tí ò nídìí owó láti promote ẹ̀. Àwọn kan rówó gbà nílẹ̀ Lárúbáwá, wọ́n hàn náà táwọn tí wọ́n rí gbà nílẹ̀ Yorùbá. Àwọn kan rí gbà nílẹ̀ Yorùbá, wọ́n ń ṣépè fún àwọn tí wọ́n ń bẹ lágboolé táwọn ò rí nǹkan kan gbà. Àgbo àwọn nǹkan wọ̀nyí ló gbẹ̀kọ́. Mo rántí ikú.
Àyà ajá mi, bí mo rántí ikú. Àyà ajá mi, ọjọ́ tí ó ké mi nìkan nínú sàárè. Ọjọ́ tí á dìde rojọ́ lálùkì àmà. Bí mo rántí ikú, àyà ajá mi.
Tó bá wá rí bẹ́ẹ̀, ó wá dàbí ìgbà tó jẹ́ pé kò sí àwọn tí ń náwó fẹ́sìn mọ́nú Islam. Níjọ́ MKO Abiola ti lọ, ta la fi rọ́pò ẹ̀? Níjọ́ Fọláwíyọ ti lọ, ta ló dìde tó gba position rẹ̀? Níjọ́ Ààrẹ Àríṣekọ́lá ti lọ, ta ló dìde tó gba position rẹ̀? Jubril Martins Kuye, Lanihun àti bẹ́ẹ̀ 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 lọ. Èèyàn mélòó ló kù láyé tí ń náwó sẹ́sìn? Tó bá yẹ lórí bàbá wa Dr. Awa Ibrahim, tèmi mọ̀ pé ọkùnrin tó bá dìbì ká náwó sẹ́sìn láì ní wojú owó, ó lè mọ kò sí tó kàn pẹ̀lú pé kí ni fà á, bóun ló ṣe jẹ́, yóò dìde, yóò náwó ni. Dr. Awa Ibrahim, ẹ̀ níjà yé wẹ́yìn.
Àmín.
Ọba tó níyìn ò ní fi yín ráre.
Àmín.
Nínú náwó náwó sẹ́sìn nílẹ̀ Yorùbá lónìí, wàláì, Dr. Awa Ibrahim rí pò wọ́n, àtàwọn míì náà tí wọ́n pọ̀ tá a lè máa dárúkọ. Kódà àwọn míì bẹ nílùú òyìnbó tó jẹ́ pé kò sí nǹkan tí wọ́n lè fi sílẹ̀ tọ́rọ̀ bá dọ̀rọ̀ ẹ̀sìn. Ọ̀rẹ́ mi kan bẹ ní London, Dr. Taofik, tọ́rọ̀ bá dọ̀rọ̀ Islam lọ́dọ̀ tèmi, kò sí tí ò lè fi sílẹ̀ lórí pé ká fi gbé Islam lárugẹ. Àwọn èèyàn mi kan náà ń bẹ l'Amẹ́ríkà bẹ́ẹ̀, àwọn kan ń bẹ nílẹ̀ Yorùbá yìí, àwọn kan ń bẹ l'Àbújá, tó jẹ́ pé tá a bá láàmú dákọ̀ everybody, á dẹ̀ tó sẹ́ ọ̀pọ̀ èèyàn. Ẹ dákun, gbogbo ẹni ó ní lọ́wọ́, liyunfik dhu sáàtì min sáàtì wa man qudira alayhi rizquhu falyunfik mimma ata Allah. Ẹni Ọlọ́run bá ní kó ní díẹ̀ lọ́wọ́ náà sẹ́sìn. Níjọ́ o bá ti lọ, owó ti tán, ìwọ kọ́ ló lówó mọ̀. Yaqulu l insanu mali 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 fallaka min mali illa alladhi akalta fafnaita.
Allah.
Owó tẹ̀ fi ran Abu Sufyan lọ́wọ́ nígbà tí ń bẹ láyé, ẹ gbà ládàá o. Nígbà tó lọ yìí ó bẹ̀ kò dàbí. Eléyìí tí mo sọ, èmi ìfi bú àwọn tí wọ́n dáwọ́ jọ. Gbogbo ẹni tó dáwọ́ jọ fún Abu Sufyan, ọlọ́wọ́ bá ní san yín lẹ́san dáadáa.
Àmín.
Àfọ oníyàwó mẹ́ta tó ṣagbátẹrù ẹ̀, ìwọ náà ò ní kánjú kú, àwa náà ò ní kánjú kú.
Àmín.
Á pẹ́ lórí àdínì lálùbáríkà alukur'an.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dáwó, jazakumullahu khairan.
Àmín.
Àmọ́ o, ẹ jẹ́ ká tara eléyìí kẹ́kọ̀ọ́. Àwọn àfáà tó kù láyé, ẹ jẹ́ àfaradẹ̀ wọ́n. Nítorí kálukú bá nílò tí ó fi jẹ́ ìdẹ̀ra fún, ẹ jẹ́ ká provide ẹ̀ fún, nítorí èní kan, torí jọ́ tá pàdé níwájú Ọlọ́run, tọ́lọ́wọ́ máa bi wá léèrè pé ṣé ìwọ ò sí láyé ńgbà lágbájá ń bẹ láyé, lágbájá ń jíṣẹ́ Ọlọ́run, ìwọ dẹ̀ wò ó ràn títí tó fi rin irú rìn tó rìn yìí. Ọwọ́ bí Abu Sufyan ṣe lọ yẹn, ọ̀pọ̀ èèyàn ní kọ́nsẹ̀sì ò ní jẹ́ ó gbádùn pé á ó tẹ̀ yẹ kó òun ṣe, òun ò dẹ̀ ṣe o. Ntẹ̀yìn ọba fi sóore ìṣẹ́jú kan sí kejì, tó bá ti bọ́, ó ti tán nìyẹn. Bí mo rántí ikú.
Àyà ajá mi, bí mo rántí ikú. Àyà ajá mi, ọjọ́ tí yóò ké mi nìkan nínú sàárè. Ọjọ́ tí yóò dìde rojọ́ lálùkì yàmà. Bí mo rántí ikú, àyà ajá mi.
Àfààní làwọn fi yànnà kaba dalimọ́tì tá ń dàbù ní.
Wà fi ayé tí yà máa záwádìí tani sáàdì.
Zawadi
Wà fi ayé tí yà máa záwádìí tani sáàdì.
Zawadi Ọmọ tí ò tọ́jú òbí ẹ̀ lójú ayé òbí ẹ̀, tó kù òkú wa, òbí wa kú tán, Ó ń fòbí pa ẹgbẹ́, ó ń fòbí pa màálù, ó ń fòbí kówó jọ. Làwùlí fi yà nàkà.
Làwùlí fi yà dálí mọ́ ó ti tàn dábòlé.
Bàbá ni máa ti ta
Wà fi ayé tí a máa sáwàdì tani sáde.
Wà fi àyà tí a máa
záwàdì tani sáde.
Ìgbà tí bàbá tó bí ẹ tí ń bẹ láyé, ó rántí míìkì tó dáa tó yẹ kí bàbá ó mú, ó rántí oògùn ẹ̀jẹ̀, ó rántí oúnjẹ tó dáa. Kódà ọmọ mi burú débi pé yóò máa sọ pé kàn ṣe tí wọ́n ṣe wọ́n máa lọ, wàhálà wọn ti pọ̀. Làwùlí fi ya nàkà.
Làwùlí fi yà nàkà bá dálí mọ́ ó ti tàn dábòlé.
Òkú ó padà ṣépè fún ẹ pé làwùlí fi ya nàkà ká dáa fún ọ.
Làwùlí fi yà nàkà Dálí mọ́ ó ti tàn dábòlé.
Bàdà ni mọ́ ti tàn dábòlé. Ìgbà mò ń bẹ láyé, yẹrẹ wo ló ṣe fún mi rí? Ìgbà mò ń bẹ láyé, sóò ronú pé yẹ kí n jẹun?
Làwùlí fi yà nàkà.
Sóò rántí sóò tiẹ̀ ronú pé yẹ kára ó dẹ̀ mí?
Làwùlí fi yà nàkà.
Nígbà mò ń bẹ láyé, níjọ́ tí wọ́n bá fẹ́ fòun ṣẹ̀sìn, ebi wọ́n ló lì.
Làwùlí fi yà nàkà dálí mọ́ ó ti tàn dábòlé.
Onílọ́wọ́ òṣè.
Wà fi ayé tí yà máa záwàdì tani sáde.
Wà fi àyà
tí yà máa záwàdì tani sáde.
Ẹ̀yin ọmọ ìyá mi, tá a bá ń bẹ láyé, ẹ já appreciate ara wa. Ọlọ́run fẹ́ ká appreciate èèyàn látọjú ayé ẹ̀.
Allah.
Ọba mi gan fẹ́ ká appreciate òun nígbà tá à ń bẹ láyé ká tó kú, torí tó ọba ti kú, o lè appreciate Ọlọ́run mọ́. Ọba mi wá fẹ́ ká appreciate ara wa. Bá a bá rí èèyàn tí ń ṣe dáadáa, ẹ jẹ́ ká appreciate ẹ̀. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì kí n tó bọ́ sórí àwọn tá nàbí appreciate tí mo rí kọ́ lára kú Abu Sufyan, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an: wailun likulli humazatin lumaza.
ويل لكل همزة لمزة. الذي جمع مالا وعدده.
La ilaha illallah.
يحسب أن ماله أخلده. كلا لينبذن في
Fil hutama wa ma adraka mal.
Ó kọ́ mọ́.
Al-Qur'an ní wailun likulli humazatin lumaza. Gbogbo ẹni tó láyà tí bù ní lójú ẹni, Al-Qur'an ní kò ní dáa fábùní lójú ẹni àtàbùní lẹ́yìn ẹni.
لكل همزة الذي
Àwa mùsùlùmí, ọjọ́ wo la tó fẹ́ pa ká máa fira wa ṣẹ̀sín? Ọjọ́ wo la tó fẹ́ pàtì? Ẹ dákun, ẹ wo àwọn tí wọ́n ti fi ṣẹ̀sín lọ. Ẹ wò gba Amiru Jais nílùú Ìlọrin tó kú, ọ̀dọ́ lòun náà. Ẹ wo bí wọ́n ti fi ṣẹ̀sín tán pé ń wọná lọ, ń wọná lọ, ń wọná lọ. Wọ́n gbé òkú Yẹ̀wúdí kọjá wájú ànábì. Ànábì dìde láti ọ̀nà òkú Yẹ̀wúdí tí ìsòkú mùsùlùmí.
Sallallahu alaihi
Àwọn sàábà sọ fún ànábì pé kí n máa ṣe mùsùlùmí. Ànábì ní aláìsàtì nafs, ṣé kìí sí ẹ̀mí tí ń bẹ lára mi ní bẹ lára tiẹ̀ náà? Bọ́ bá jẹ́ kèfèrí, ó jẹ́ kèfèrí Ọlọ́run. Ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí tọ́lọ́run dá ló jáde lára ẹ̀. Mo dìde láti ọ̀nà agbára Ọlọ́run tí fi sọ̀yàn dòkú. Mo dìde mọ́ ọ̀nà rẹ̀. Ti Yẹ̀wúdí nìyẹn. Mùsùlùmí tí ń kírun tànàbí díẹ̀ dẹ̀ sọ yìí pé inni umiritu an uqatila nasa hatta yashhadu annahu la ilaha illallah. Anábì ní Ọlọ́run ní kí n máa mú yàn lẹ́ni àdánúdẹ́nu títí tí ó fi gbà pọ́lọ̀ ńlọ́lọ́. Ó ní tó bá ti wá ń kírun tó sì gbà pọ́lọ̀ ńlọ́lọ́run, aṣọ mú mi ní ìdí máa hàn gbogbo ntọ́jọ́ mọ́jà láàrin mi àti ẹ̀ kò gbọ́dọ̀ wáyé. Wàhámúrú ohun ilẹ̀ láì gbogbo nítorí ọmọ ṣe lẹ́yìn ẹ̀, Ọlọ́run ní ọ̀dàjọ́ rẹ̀. Mùsùlùmí gan ló kú tá à ń ṣépè fún. Mo rí lọ́wọ́ ọgbà Abu Sufyan náà kú yìí. Mo rí báwọn kan ti jáde, mo ti gbọ́ wá síbi méjì lórí íńtánẹ́ẹ̀tì táwọn kan sọ pé ọmọ náà ni. Kí ló dé? Ọjọ́ wo la fẹ́ stop àti wọn fẹ́ra wa ṣẹ̀sìn báyìí? Àwọn tó dálẹ̀ gan ti sọ̀rẹ́ńdà, wọ́n ti gbà fọ́lọ́run. Kí ló dé? Ọjọ́ wo la mọ̀ tí kú ọkàn wa? Irú kú wo la mọ̀ tí ó pa wá? Condition wo la mọ̀ táwọn family wa wà? Ẹ wá já dìde.
لكل همزة لمزة.
Gbogbo àwọn tá a jẹ́ àfa mùsùlùmí, ẹ jẹ́ ká dìde sí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ bá tiẹ̀ torí Ọlọ́run dìde, ẹ dìde nítorí ọjọ́ tẹ̀yìn náà ó jáde láyé tẹ́ẹ̀tì ìmọ̀rú ẹ̀sìn tí wọ́n fòkù yín ṣe. Tá a bá continue báyìí, Tá a pín yẹlẹyẹlẹ yẹlẹyẹlẹ bá a ṣe pín yìí, kí la mọ̀ tí ó gbẹ̀yìn ẹ̀? Ọ̀rọ̀ Islam, mùsùlùmí ọ̀kan ló yẹ ká jẹ́. Àwa dẹni tó jẹ́ pé tàdánwò bá kẹ́ ẹnìkan ní tí àwọn aráàlú ẹ̀ kọ́kọ́ wí ni pé àwọn ìjọ rẹ̀ ò tí ì dé. Báwọn ìjọ rẹ̀ ò bá tí ì dé, ẹ̀ léṣe nǹkan kan lórí ọ̀rọ̀ Islam. Ibo la fẹ́ bá eléyìí dé? Ọ̀kan ní mùsùlùmí, ọ̀kan ní gbogbo wa. Kí ló dé tá à ń fira wá ṣẹ̀sìn? Sẹ́ni tó fi mùsùlùmí ọmọ ìyá ẹ̀ ṣẹ̀sìn ní òní lè fẹ́ lẹ́sìn mi ṣẹ̀sìn. Lẹ́yìn ìgbà tọ́lọ́ ní Ọlọ́run sọ fún wa pé àti ń lọ́ à wá àti ń rọ̀ṣúl wà látànà zàún.
وتفشلوا وتذهب ريحكم.
Suratul Anfal verse 46.
واصبروا إن الله مع
Sọ́bìrì.
Al-Qur'ani ní ẹ̀tẹ̀lé tọ́lọ́run, ẹ̀tẹ̀lé tó jíṣẹ́. Wala tanaza'u, ẹ má máa bára yín ágìwẹ̀, yé búra yín, ẹ yé ágìw. Tẹ́ ẹ bá ti ń ágìwẹ̀ ẹ dọ̀lẹ́ ní sọ́ọ̀dù mọ́.
Wátàdí àbárè.
Gbogbo táwọn èèyàn bẹ̀rù mọ́ yín lára, Ọlọ́run ọ̀kà kúrò, kò ní sí bẹ̀rù lára yín mọ́.
واصبروا.
Ọlọ́run ní ẹ máa ṣe sùúrù.
Inna Allaha ma'a sabirin.
Ọlọ́run òun wà pẹ̀lú àwọn onísùúrù láyé. Kí ló dé? Ṣé mùsùlùmí nìkan ní bẹ láyé ni? Èébú, èpè, káfíra ẹni ṣẹ̀sìn, ká tọwọ́ bọ̀ jọmọlúàbí ara ẹni ntaàrí, ká sọ páàrí. Irun mélòó la wá kí láyé tó lè kọ́va ilé yìí? Àwẹ̀ mélòó la gbà láyé tó lè kọ́va ilé yìí lọ́jọ́ gbèǹde kìyàmọ̀? Zaka mélòó lẹ yọ tó lè kọ́va ilé yìí? Ájì mélòó lẹ lọ tó lè kọ́va ilé yìí? Ẹ jẹ́ ká ṣọ́ra nítorí èní kọ́, nítorí ọ̀la ni, nítorí ìjọ tí kú ọ̀kẹ́ nìkọ̀ọ̀kan wa náà. Ẹ dákun, kódà níjọ́ tí bàbá Muyideen Bello kú, àwọn kan tó jáde, wọ́n lọ́mọ náà ni wọ́n ní wọ́n náà lọ. Nígbà bàbá Muyideen Bello tẹ́ bá sọ bẹ́ẹ̀, gbogbo àfa àtọwọ́ kù kọ́. Ẹ dákun, tí kì í bá ṣe pé àwọn àfa yòókù wọ́n bá jẹ́ ẹni tó ní òrí dáadáa, tí wọ́n mọ̀ wípé Ọlọ́run ní pààyàn, Ọlọ́run ní jiyàn, abára lòmíì tí ìbá fẹ́ gbẹ̀san àwọn tí wọ́n ti fi òkú àwọn kan ṣẹ̀sín, ìbá fẹ́ gbẹ̀san rẹ̀ lára Abu Sufyan tó náà fẹ́ kí wọ́n fìlì ẹ̀ wò bí ṣe rí. Amirul Jais nílọrin, ọ̀dọ́ ló fi lọ pàdé Ọlọ́run. Ọlọ́run ní ó dájọ́ ẹ̀, kì í ṣènìyàn. Gbogbo àwọn tí wọ́n kú bẹ́ẹ̀, bàbá Muyideen Bello, àgbà ara ní àfi lọ pàdé Ọlọ́run. Ta ni ó dájọ́? Kí ló dé tá a sọra wa dọlọ́run lórílẹ̀? Kí ló dé tó jẹ́ pàwá ló kù tá à ń dájọ́ lórí ní tí ń ṣẹlẹ̀? Eléyìí ọmọ náà, ẹ sì pín wa yẹ́lẹ́yẹ́lẹ́ yẹ́lẹ́yẹ́lẹ́, àwa tó ẹyọ kan mọ́. Mùsùlùmí ọ̀wá ara wọn lọ́wọ́ mọ́. Bẹ́ẹ̀ ni tiẹ̀ bá ṣẹlẹ̀, àwọn ará Lagos sọ pé àwọn ọjọ́ rẹ̀ ní ẹjẹ́ wọn ó dé, àwọn ní ọmọ bí wọ́n ṣe é ṣe tiwọn. Wọ́n wá dàbí ẹni pé ẹ̀sìn 70 70 mẹ́nì là pè ní Islam láyé di òní. Ọjọ́ wo la tó fẹ́ ṣọ̀kan? Ọjọ́ wo la tó fẹ́ foríjìnra wa? Ọjọ́ wo la tó fẹ́ mẹ́nu kúrò níbi àìdára wa lórí íńtánẹ́ẹ̀tì? Yàká ọmọ náà,
yàká ọmọ náà, máa kàdánù márùn bèlè mọ́mìnì. Máa kàdánù márùn bèlè mọ́mìnì.
Ẹ máa kìíní kan dájú, àwa láládùúgbò ara wa. Alukurani ni wà á ti dal qurba haqqahu wal misikina wa buna sabil. Fún àwọn aládùúgbò rẹ, béèyàn bá ṣe súnmọ́ tó ló ṣe gbọ́dọ̀ ṣe dáadáa sí i. Àwa lájọ súnmọ́ra wa, àìgbà fúnra wa náà ló fà á. Bàbá gbà fún sultan, gbogbo wa ló yẹ ká gbà lẹ́ẹ̀kan náà. Àmọ́ nítorí ìbínú ara wa, bóyá ẹ̀jẹ̀ Yorùbá ló wá fà á ní Ọlọ́run ló yẹ àgbà fúnra wa ńlá fi dọ́dọ̀ sultan. Sultan lolórí Islam ní Nàìjíríà. Mi ò takò, mi ò dẹ̀ ní reason láti takò, torí bàbá dáadáa ni, ó dẹ̀ ń control bó ṣe yẹ kó control. Bẹ̀tẹ̀ jẹ́ ká wo kinní kan, ǹjọ́ possible tó bá dọjọ́ ọ̀la táwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá bá ní ọ̀kẹ́ àmọ́ rotate ẹ̀ ní báyìí, àwa mùsùlùmí lọ́kàn, ẹ jẹ́ káà náà gba adarí olórí Islam Nàìjíríà, ẹ jẹ́ àwọn mùsùlùmí náà ó ṣe lọ́dún kan. Ṣé ẹ lérò pé náà tí ó tẹ̀lé wa sá? Ṣé ẹ lérò pé náà tí ó gbà pé lódodo ẹnìkan bẹnu wa tó lè ṣe? Só lè rí bẹ́ẹ̀? Tí ò bá wá lè rí bẹ́ẹ̀, àwa tá a jọ ń bẹ ńlẹ̀ Yorùbá, kí ló dé tá a ṣọ̀kan? Kí ló dé tá a mo ṣàmójúkú fúnra wa? Kí ló dé tá a ká correct ara wa ní kọ̀rọ̀, tó jẹ́ pé gbangba la ti ń fira wa ṣẹ̀sìn, afàlàyé wa ṣẹ̀sìn, àfòkúnú wa ṣẹ̀sìn, Kí la wá fẹ́ pàdé níwájú Ọlọ́run? Ya qaumana.
يا قومنا ما كذا نؤمر بالمؤمن.
Máa kàdá.
نؤمر
Àdìsẹ́ Nábì ní al-jiranu thalatha.
Al-jiranu thalatha.
Ìta ń pè ní aládùúgbò, aládùúgbò, alájọṣe, ànábì lóríṣi mẹ́ta ni.
Jarun lahu haqqun wahid.
Aládùúgbò kan bẹ, ẹ̀tọ́ ẹyọ kan ló ní lórí ẹ̀ tó o gbọ́dọ̀ má ṣe gbogbo nítorí ó ṣẹlẹ̀.
Wa jarun lahu haqqun.
Àwọn aládùúgbò kan bẹ, ẹ̀tọ́ méjì ló ní lórí wọn, ojúṣe méjì ló gbọ́dọ̀ ṣe lórí wọn.
Wa jarun lahu thalathatu huquq.
Àwọn aládùúgbò kan bẹ, ẹ̀tọ́ mẹ́ta ló gbọ́dọ̀ ṣe lórí ẹ̀.
Fajaru alladhi lahu thalathatu huquq.
Aládùúgbò tó jẹ́ pé ẹ̀tọ́ mẹ́ta ló gbọ́dọ̀ ṣe lórí ẹ̀.
Ajaru li muslimi.
Òun lẹni tẹ́jọ jẹ́ mùsùlùmí tó tún wá jẹ́ ọmọ ìyá tẹ́jọ jẹ́ ẹbí. Ó sì ojúṣe pé ọmọ ìyá mi nínú Islam ni, ó sì ojúṣe pé ẹbí mi ni, ó gbọ́dọ̀ ṣaburú fún, ó gbọ́dọ̀ bánú jẹ́. Kí lẹ́lẹ́kẹta?
Zurahami.
Ẹlẹ́ẹ̀mo ti sọ yẹn, pẹ́ẹ́jọ jẹ́ mùsùlùmí, pẹ́ẹ́jọ jẹ́ alájọbí.
Wàhákújà.
Ẹlẹ́ẹ̀kẹta wà ní pé aládùúgbò mi ni. Mẹ́ta yẹn ò gbọ́dọ̀ ṣe fún mùsùlùmí. Ẹni àjọ ń gbèlú ni, aládùúgbò mi ni, ẹni àjọ ń gbèlú ni, ẹ̀ǹtà tó jọ jẹ́ mùsùlùmí. Anábì wa ní àwọn kan bẹ tó jẹ́ pé méjì lójúṣe tó gbọ́dọ̀ ṣe lórí wọn.
Fàjárù ní mùsùlùmí
Ẹni ó jẹ́ mùsùlùmí àmọ́ tí kì í sọmọ ìyá rẹ̀, kì í ṣe ẹbí, ọ̀tọ̀ níta lájọbí, ọ̀tọ̀ ní tọmọ ìyá ẹ̀sìn. Ọmọ ìyá ẹ̀sìn ló kó yín pọ̀, méjì ló ní lórí ẹ̀. O ní ojúṣe pé ẹ̀jọ́ ń gbé àdúgbò, ẹ̀jọ́ ń gbé nù, àti pé mùsùlùmí jọ níyín. Níjọ́ oore bá kàn, ọ gbọ́dọ̀ kí. Níjọ́ bànújẹ́ bá kàn, ọ gbọ́dọ̀ share feelings pẹ̀lú ẹ̀. Níjọ́ tó bá ní ìdìrànlọ́wọ́, ọ gbọ́dọ̀ dìde fún un. Anábì wá ní ẹnìkan wá wà, ojúṣe ẹyọ kan ló ní lórí ẹ̀.
Fàjárù ní mùsùlùmí.
Ẹni tí kì í ṣe mùsùlùmí àmọ́ tẹ́ẹ̀jọ́ ń gbèlú, tẹ́ẹ̀jọ́ ń gbàdúgbò, anábì ló lójúṣe lórí ẹ̀. Kí lójúṣe tó ní lórí ẹ̀? Ṣe dáadáa fún un. La yu'minu ahadukum hatta
Yuhibba li akhihi ma yuhibbu li
Ìyẹn kọ́ ni mo fẹ́ lò. Anábì ní man kana yu'minu billahi wa bil yawmil akhir falyukrim jarahu. Bọ́ ọ bá gba Ọlọ́run gbọ́, tó gba ọjọ́ gbèǹde alkiyama gbọ́, ṣe dáadáa sáládùúgbò rẹ. Ó jẹ́ mùsùlùmí, ó jẹ́ Kírísítẹ́nì, ó jẹ́ oníṣẹ̀ṣe, ṣe dáadáa sí i, má fara ní jẹ́ orí àríkọ́ṣe dáadáa lára rẹ. Ọwọ́ ojúṣe ẹyọ kan tó ní sẹ́ni tí kìí ṣe mùsùlùmí nìyẹn. Ẹni tó jẹ́ mùsùlùmí, ojúṣe méjì. Ẹni tó ẹjọ́ jọmọ ẹbí mọ̀lẹ́bí tó tún wá jẹ́ mùsùlùmí, ojúṣe mẹ́ta. Èwo lẹ wá pé ń bẹ̀? Gbogbo ẹ̀ lẹ dàrú látòkè délẹ̀. Adúgbò fọlọ́n pé ọ̀sọ̀ Kùránì kalẹ̀ sọ́ọ̀dì ẹlòmíì, wàláhì wọn bá máa dún bóyá báyìí ní títì ni. Yà káwọn mọ̀ náà.
يا قومنا ما كذا نؤمر بالمؤمن ما كذا نؤمر بالمؤمن.
Ẹ wá rí, tá a bá sọ̀rọ̀ lọ, tá a sọ̀rọ̀ bọ̀, wàláhì òpópó láyé, ẹnìkan ò láyé gbó. Ta ló ń tọ̀hún tí ó láyé gbó? No always champion. Amẹ́ríkà ṣèjọba ayé ń bọ́ lọ lọ́wọ́ tiwọn náà báyìí. Ẹni ó bá rí n tó ṣẹlẹ̀ láàrin Iran àti Iraq yóò mọ̀ yí pé lódodo, wàtílíkàlẹ̀ ayyamu nudawiluha bayna nas.
وتلك الأيام نداولها بين الناس.
Ọlọ́run ní ó máa yí agbára ayé pọ̀ ní, ẹnìkan ò ní control ayé lọ títí. Àwọn kan ti control ayé sẹ́yìn.
بيننا.
Síwájú kí Jésù ó tó dé, tá ń pè ní BC. Àwọn orílẹ̀-èdè méjì ní àkọ́kọ́ jẹ́ world power tó wà nínú ìwé ìtàn. Àkọ́kọ́ ní Persia, àwọn Iran tán jà yìí náà ni. Àwọn lórílẹ̀-èdè alágbára àkọ́kọ́ láyé tí wọ́n control ayé. Wọ́n lo ayé, majority wọn nígbà náà wọ́n jẹ́ wọ́n ń sẹni tó gbọ́ lọ́wọ́ bá gbọ́, àmọ́ wọ́n rí ayé control pẹ̀lú agbára. Ìkejì tó gbàjọba náà wọn ò ní Rome. Rome ló tún control ayé sí kejì. Lẹ́yìn Rome, wọ́n tó gbà padà. Agbára náà pọ̀, wọ́n máa ń gbà á fúnra wọn ni àtàtì Kùránì fi bá wọn dá sí.
Pé gulibati rúùmù fi adnalẹ̀ ardi wàhún min ba'di galabihim sayagilibun, pé wọ́n borí àwọn gulibati Rúùmù, àwọn Persia, àwọn Iran, wọ́n jagun, wọ́n win ní àwọn Rome, wàhún ba'di min galibihim Galabihim sayagilibun.
بعد غلبهم.
Àwọn náà ń bọ̀ wá borí kẹ́yìn. Àwọn náà lò jọba ayé láàrin 100 ọdún. Ọlọ́mọ sábà gbé orílẹ̀-èdè kan dìde tí ó control gbogbo ayé. Nígbà táwọn yẹn kúrò ńbẹ̀, àwọn Mongoli, àwọn náà control ayé. Wọ́n lo 100 ọdún nínú pé àwọn lálágbára ayé. Àwọn náà lò títí ó padà jábọ́ lọ́wọ́ wọn ni. Ó kúrò lọ́wọ́ wọn, ó bọ́ sọ́wọ́ àwọn Persia padà. Ó tún kúrò lọ́wọ́ Persia, ó bọ́ sọ́wọ́ Róòmù. Àwọn Rome, àwọn náà ti control ayé rí. Àwọn Byzantine, àwọn náà control ayé. Nígbà anábì ń bẹ láyé, anábì ò kò control gbogbo ayé. Ọ̀wọ́ ilẹ̀ Lárúbáwá lórí control. Anábì lọ tán, ìjọ mùsùlùmí àkọ́kọ́ tó control gbogbo ayé òun làwọn Àbàsí. Àwọn Àbàsí, mùsùlùmí ni wọ́n. Ibẹ̀ ni wọ́n ti kọ́ Baitul Hikma sí ìlú Iraq lẹ́nìí. Ibẹ̀ ni wọ́n fi ṣe ibùjókòó agbára. Ibẹ̀ ló jẹ́ ibi tí civilization àgbáyé ti nàró tán. Majority ń tà ń lò tó jẹ́ science and technology lẹ́nìí, ibẹ̀ ló ti dìde. Àwọn mùsùlùmí ni wọ́n ní ní Abbasid era. Lẹ́yìn ìgbà táwọn kúrò, ó kúrò lọ́wọ́ wọn, ó tún bọ́ sọ́wọ́ àwọn Mongoli. Ó kúrò lọ́wọ́ àwọn Mongoli, ó bọ́ sí Ottoman Empire ní Turkey lọ́dọ̀ Salahuddin Al-Ayyubi. Turkey náà ti control gbogbo ayé rí gẹ́gẹ́ bí alágbára ayé. Spain, wọ́n ti control ayé rí. French, wọ́n ti control ayé rí. British ní London, wọ́n ti control gbogbo ayé rí. Time gbà yẹn lamẹ́ríkà ń bẹ lábẹ́ tiwọn náà, táwọn náà kó wọn sábẹ́ kí wọ́n tó fún Amẹ́ríkà, kán tó fún wọn ní freedom, independence. Soviet Union, wọ́n ti control ayé rí kán tó pín yẹlẹyẹlẹ. China ti control ayé rí kó tó wá di pé agbára wa bọ́ sọ́wọ́ Amẹ́ríkà lénìí. Àmọ́ bágbára ṣe ń bẹ lọ́wọ́ Amẹ́ríkà, ó yí onílàákà ìpè orílẹ̀-èdè méjì ti position ara wọn láti gbàjọba: China, Russia, especially China. Gbogbo nǹkan ni wọ́n ti fi prepare. Ló jẹ́ ń sọ wípé méjì lógun ayé. Ogun àlákàlà lèèyàn fàdúrà jà, ló fi rúkìá jà. Wọn yìí yọ̀bọ̀n sẹ́ni èèyàn lálàrí lójú oorun, ó lè má jẹ́ kó ní í ṣe ọ́, ó lè jẹ́ pé ṣàìtọ́ọ̀nù kan gbáwòrán rẹ̀ wọ̀ ni. Ọ̀tọ̀ lógun ayé, ọ̀tọ̀ lógun ojú oorun. Ogun tójú oorun, àdúrà, spiritual war, prayer ló need tó bá jẹ́ spiritual war. Àmọ́ tó bá jẹ́ physical war tó fẹ́ jagun ayé, ó lọ prepare ara rẹ ni o. Lórí ogun ayé, nǹkan mẹ́ta ló gbọ́dọ̀ kíyèsí. Ọ̀tá tó bẹ́ẹ̀ jagun lánàá, má mójú kò lára ẹ̀, kò gbàgbé ẹ̀ o. Ń bẹ nínú wọn tí ó forgive ẹ o. Ọ̀tá ogun tànà kò forgive ẹ, kì í ṣe gbogbo wọn ni ó fi forí yẹn. Ọ̀tá tòní tó ń bá jà lọ́wọ́lọ́wọ́, ìyẹn ni kò fèsì jù. Tó bá ń fèsì ọ̀tá tèní, ó kọ̀tá kan tó gbọ́dọ̀ gbàgbé: ọ̀tá tọ̀la. Ọ̀tá tàná àti tòní lóró pọ̀. Tó bá ro méjèèjì pọ̀, ó get result tọ̀la. Ọ̀tá tọ̀la ló wá gbọ́dọ̀ prepare fún ju tòní lọ, tòró ní tí ń lọ, ọ̀la ní ń bọ̀. Iran prepare fọ́tà tọ̀la ló jẹ́ wọ́n yẹ̀yẹ́ Israel. Ta ló sọ pé Iran ò yẹ̀yẹ́ Israel? Ta ló sọ bẹ́ẹ̀? Kò sí orílẹ̀-èdè kan lágbàáyé tó yẹ̀yẹ́ Israel bẹ́ẹ̀ yẹn rí láyé. Olórí tí wọ́n gbọ́kànlé ní tí máa ń arrest missile, pé kò síbi tó ti lè máa bọ̀, yóò mú dúró. Ìgbà tí missile Iran dé, ballistic, àgbákò ballistic tó wọlé, gbogbo tí arrest gbogbo ẹ̀ lọ́jà dànù. Ó wọlé wọn, wọ́nà wọn pamọ́ dànù. Báwọn yẹn ṣe kú ní Iran ni wọ́n kú ní Israel náà o. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ lè gbọ́ announcement ti Israel tó nǹkan pé èèyàn tó kú ń bẹ̀ ni. Nígbà Amẹ́ríkà wá rí i pé bí ìgbà tọmọ méjì ń jà, ìwọ ló lọ́mọ kan, ọmọ tí kìí sọmọ rẹ ní kejì, ọwọ́ á rí i pé ọmọ tí kìí sọmọ rẹ ó fẹ́ lu ọmọ rẹ pa, ó sáré bá wọn dá sí ni o. Kò ní ìdí kó invite ẹ̀wọ́ lọ, sáré bẹ́ síbẹ̀, ó sáré bẹ́ síbẹ̀, ó ju bọ́ǹbù díẹ̀ lu Iran kán lè bá weak sára. Ó wá mọ̀ pé wọn gbọ́dọ̀ pẹ́ lórí jíjù bọ́ọ̀lù yẹn. Tó ń bá pẹ́ lórí jíjù bọ́ǹbù yẹn, China ó wọlé, Russia ó wọlé, ogun àgbáyé kẹta dé. Tógun àgbáyé báyìí dé, wọ́n gbàjọba lọ́wọ́ Amẹ́ríkà. Ìyẹn lójó tètè sáré withdraw, ló fi sáré arrange pé abayín parí ìjà, abayín parí ìjà, ó ti tó gẹ́, ẹ sign ceasefire, ẹ sign ceasefire.
Ó mú àwọn méjèèjì níbi tó mọ̀ pé wọ́n tó bẹ́ẹ̀ ká má gbọ́ sóun lẹ́nu. Ó ń sèfù ojú Ísírẹ́lì, ó dẹ̀ ń sèfù ojú tiẹ̀ náà, toró mọ̀ yìí pé ẹ̀sìn ti fẹ́ wọlé. Àwọn ọmọ Amẹ́ríkà gan ti ń jáde tí wọ́n ti ń sọ pé rárá, àwọn ọ̀gbárù eléyìí láàyè. Ta ló gbèsè eléyìí náà? Ó jẹ́ gbéjọba lẹ̀ tó o bá lè ṣèjọba mọ́. Kí ni tí mo sọ débẹ̀? Òpópó láyé, ayé ọ̀la tọ̀pin. Bẹ́ẹ̀ nìkan bá lànà, ẹnìkan ó lò níní. Ọlọ́run ò pín owó, kò fẹ̀sìn pín o, kò fi tribe fún, kò fi country pín. Tá a sọ pé country báyìí ni ọmọ lówó, kò fi agbára ayé, kò fi ẹ̀sìn pín. Àwọn èèyàn ro apá kan àwọn Lárúbáwá pín pé mo Lárúbáwá ti fẹ́ lè jà. Ibi ẹ̀kọ́ tó wà nù. Àwa tá a jẹ́ mùsùlùmí, ó yá kíyèsára. Zunni àti àwọn Ṣíà, ọ̀tá tipẹ́tipẹ́ ni. Ṣíà tí wọ́n pè ní kèfèrí, òun ló wá sẹ́fù ojú Lárúbáwá báyìí. Ẹ máa mọ yàtọ̀ tí ń bẹ láàrin ìjà Lárúbáwá àti ìjà mùsùlùmí, kò jọra wọn. Ọ̀tọ̀ níjà Lárúbáwá, ọ̀tọ̀ níjà mùsùlùmí. Káwá rò pé nítorí pé ẹnìkan bá ti wá jẹ́ mùsùlùmí tí bá ti ń jà, ó di dandan ká support ẹ̀. Gbogbo wa support Iran nítorí pé ìjà ẹ̀tọ́ ló jà, kọ̀tọ́jà Israẹli ló tọ́. Gbogbo ayé lórí pé àṣejù Israẹli yìí pọ̀, kí ló dé sílẹ̀ ìkọ́ni ó jẹ́ ká yọ parẹ́ báyìí? N tó fà á nìyẹn. Ya qaumana.
يا قومنا ما كذا نؤمر بالمؤمن
بالمؤمن máa kàdánù.
نؤمر بالمؤمن.
Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta tó wà níbi ikú Abu Sufyan, òun ni pé Àdìsá Nábì ní kún fi dunya ka'annaka garib aw abiru sabil. Máa bẹ láyé bí ẹni tó fẹ́ fo títì dá, tó wù yéleyèleyèlé, tó sáré lọ kí mọ́tò má gba ẹ. Kún fi dunya ka'annaka garib, máa ṣe gẹ́gẹ́ bí àlejò. Àlejò kì í délé onílé kó jókòó bí ẹni pé inú ilé rẹ̀ ni. Yóò máa kánjú pé òun lọ lé òun ni. Àmẹni tí kú kàn, anytime ní kú lè dé. Ọlọ́run ọ̀fọ́jú orí pín kú, kò fi ipò pín kú, kò fi owó pín kú, kò fi ẹ̀sìn pín kú. Kò sẹ́ni Ọlọ́run lè pa anytime. Bọ́lọ̀ ń pa Abu Sufyan nígbà tí ń bẹ lọ́dọ̀ kò túmọ̀ sí pé kì í sẹ́ni Ọlọ́run. Bá a ṣe kọ́ tiẹ̀ pé yóò kúkú sẹ̀yídí lókun yẹn. Bí a bá dẹ̀ kúkú sẹ̀yídí nínú Islam, alìjẹ́nà ní lọ. Kọ́lọ́hún ó ṣe ilé Abu Sufyan kó ṣe lálìjẹ́nà, kó jẹ́ àpàdé ẹ̀ ní àlìjẹ́nà.
Àmín.
Nígbà tí Harun Rashid ti ń bẹ láyé, ó dé orí ipò ìjọba lọ́mọdé. Wọ́n wá yan regent fún wọ́n yan Yàyà Barmaki, òun làáfàá rẹ̀, òun ní regent ẹ̀ tí ń bá a ṣèjọba. Wọ́n wá kó àwọn èèyàn jọ níjọ́ kan. Mo padà sórí ọ̀rọ̀ Amẹ́ríkà. Wọ́n wá kó àwọn èèyàn jọ, wọ́n ń ṣayẹyẹ, wọ́n múnú ọba dùn, òun náà jókòó, inú ẹ̀ dùn gan-an. Wọ́n wá sọ ọ́ tí àáfàá rẹ̀ Yàyà Barmaki gbọ́ pé ah ah, báyé ṣe dùn tó yìí, ikú lọ́mọ bọ́lá ayé jẹ́ o, ikú ni ọ̀já yóò dùn. Ah, Yàyà Barmaki ni má wí bẹ́ẹ̀ mọ́, ikú ló já yóò dùn. Ikú tó pa bàbá àtàná ló jẹ́ wò ó bọ́ orí ipò. Ikú náà ni ó pa àwọn náà níjọ́ kan tí ó já yóò dùn fẹ́ lòmíì. Báyé ó ṣe máa lọ nìyẹn.
Allah.
Ẹ wá dákun, àwa tá a jẹ́ mùsùlùmí, ẹrú Ọlọ́run kan bẹ́ nú Islam, òun ni sọ ibùsọ̀rọ̀ nàbì, aláṣírí ànábì Udhaifa. Òun lálásìírí ànábì. Kí ló sọ ọ́ da aláṣírí ànábì? Kì í sẹ́nu tẹnu ẹ̀ máa ń jábọ́. Ànábì mọ̀ yìí pé ẹni tí ń wá unity, tí ń wá àlàáfíà ní Udhaifa. Ànábì fẹ́ràn rẹ̀ púpọ̀ jù, débi pé àṣírí tí ànábì ò fi sí sọ́wọ́ ẹnìkan, ọwọ́ ẹ̀ lànábì fi sí. Wọ́n lo ogun kan jọ kan, wọ́n ti mọ̀ pé àwọn ọ̀tá tí ń bọ̀ wá káwọn ọmọ Mẹ̀dínà, wọ́n ti káàmpù síbi kan. Lálẹ́ ọjọ́ náà, ànábì wá rò pé kì í ṣe gbogbo ogun náà lẹ̀dá jà. Àwọn tí ń bọ̀ wá bá wa jà yìí, tí wọ́n fẹ́ wá pa wá run, ìran lárúbáwò fẹ́ràn òtútù, oòrùn lọ́mọ wọn lára. Òtútù ló dẹ̀ mú bí ẹni pé wọ́n sílé òtútù lẹ̀ yìí, ilẹ̀ ló dẹ̀ ti sú yìí. Ó wá pe gbogbo àwọn sàhábà, ó lẹ́nìkan wá lọ bá mi wo àwọn Kùráìṣì níbi tí wọ́n káàmpù sí. Èwo nínú yín ní ọ̀lọ́ kóńtọ̀ wọn ó di alábàágbé mi lọ́gbà àlìjánà? Gbogbo wọn ò lọ. Ànábì lọ́wọ́ ni kúm ya Udhaifa, Udhaifa dìde, fàtínà bí khabari qaumin, lọ́ọ́ mú information wá fún wa nípa àwọn Kùráìṣì. Àmọ́ o wàlá tadaru umalayya, tó o bá débẹ̀, ní tó ti bàjẹ́ tẹ́lẹ̀ mẹ́jọ tó bàjẹ́ sí o. Má ṣe nǹkan tí ó irritate wọn, tí ogun yóò tún fi wá lé. Ó ṣeéṣe ká má jagun yìí.
Wala tadharuhum alayya, má dá wàhálà alẹ́ o. Hudhaifa ló lọ, ó lọ, ó dẹ̀ padà. Ọba ànábì lórí àdúrà, ànábì gbọ́wọ́lé lórí, ànábì ṣàdúrà fún. Ànábì ní tó bá dọjọ́ gbèǹde alikiyama, èmi àti ẹ báyìí lájọ wà nínú yàrá nínú lọ́jọ́ gbèǹde alikiyama. Ìyẹn Hudhaifa. Hudhaifa náà lànábì sọ àṣírí àwọn mùnáfìkì ẹ̀sìn fún pé lágbájá àti lágbájá mùnáfìkì ni wọn o, ó sì gbọ́dọ̀ sọ fẹ́nìkan. Umaru wá gbogbo ọ̀nà láti gbọ́ information yìí, kò rí gbọ́. Ntí Umaru máa ń ṣe ni pé ìjọ tó kú kan bá kú, tó bá ti rí pé Hudhaifa ò tó lára àwọn tí wọ́n kírun, Umaru náà ò ní débẹ̀ o. Ó ti gbàgbọ́ pé mùnáfìkì nù, òun ò ní kírun bẹ́ẹ̀. Wọ́n máa ń dá Hudhaifa lọ́wọ́ sọ lẹ́sẹ̀ ni. Kí ni mo wá bá débi ọ̀rọ̀ Hudhaifa? Àwa mùsùlùmí, ẹ jẹ́ ká bàṣírí ara wa. Àwọn tó bá nàbì gbáyé, àwọn tí wọ́n jẹ́ mùnáfìkì ń gbà yá nàbì gan, tí Kùránì ti dájọ́ wọn pín pé ìsàlẹ̀sàlẹ̀ náà ni wọ́n wà, ànábì ò táṣìírí wọn síta, Hudhaifa ò tú síta. Wọ́n mánéèjì àṣírí ẹ̀sìn làwa fi bá Islam. Táwa bá wá ń tú àṣírí ara wa síta, bó la ṣe ní fa ọgbà Islam ya mọ̀dá takọ̀tún fìlì ìsìlámì bainakum.
وأنتم يا عباد الله إخوان، وأنتم يا عباد الله إخوان.
Mo sọ̀rọ̀ kan nínú wáàsí tá a ṣe kọjá, mo ní gbogbo ẹni tó ṣẹ̀ mí, mo foríjì wọn, àyàfi obìnrin ẹyọ kan. Ẹ wá dákun, gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ ẹ pè mí, ìjà ti tán, èmi ò jà mọ́, àmọ́ kó bá mi ṣe nǹkan mẹ́ta. Eléyìí tó bá ní ẹ̀rí lọ́wọ́ tó mọ̀ pé òun lè kó jáde, kó má bẹ̀bẹ̀ lórí ẹ̀. Tẹ́rì bá wà, evidence wà, ó lè má bẹ̀bẹ̀ o, pé à evidence ń bẹ náà. Àmọ́ tí ò bá sí evidence, bá mi tún orúkọ mi tó bàjẹ́, bá mi tún ṣe nítorí tọlọ́run, mo bẹ̀ ọ́ ni. Terrorist ni odidi ẹ̀jẹ̀ mi ní ọwọ́ ariwo terrorist yẹn ló ti deny ní visa. Èmi gan ò lè travel, bẹ̀tẹ̀ mo ti gba gbogbo clearance tó yẹ kí n gbà báyìí nítorí ọ̀rọ̀ tí ò ní túmọ̀ kankan. Kó yá kájọ máa lo ayé lọ báyìí. Gbogbo irọ́ ó fi àáké sín gbẹ́rẹ́, tó o bá ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́, ó better kó o tètè withdraw rẹ̀, tó orúkọ tèmi náà ó jẹ́ títí ayé nìyẹn, làwọn ọmọ mi ó sì jẹ́. Kò sérè tá a fẹ́ gbà níbi kẹ́nìkan ó lọ sẹ́wọ̀n, but ó dáa kẹ́ni tó parọ́ agree pé ló ń pa, kó dẹ̀ withdraw ọ̀rọ̀ rẹ̀, kó dẹ̀ tọrọ àforíjìn. Ẹlẹ́ẹ̀kẹta, owó tí ọwọ́ àtọkọ rẹ̀ tẹ́ ẹ yá, ẹ dákun, ẹ bá ń dáwó yìí padà. Ìyáálé arábìnrin yẹn sọ pé arábìnrin yẹn jẹ ọkọ àwọn lówó tó pọ̀ gan-an, pé bọ́kọ àwọn bí ó bá dá owó padà fọ́kọ àwọn, àwọn ò ní kọ́bọ̀ táwọn ó dá padà fẹ́mi. Ó sì mọ̀ pé wọ́n ló dúró fárákùnrin yìí. Mo ní message ẹ̀ lórí fóònù mi. Ìwọ ló ní kí n fún un, ìwọ ló ní kí n fún ọkọ rẹ̀. Ọkọ ló ti sá lọ látọdún kan yìí, mi ò gbúrò owó mi. Ṣé màá wá jẹ ìyà kún pọ̀nmọ̀pọ̀nmọ̀ ètè nígbà wọ́n bà mí lórúkọ jẹ́ tó báyìí, tí màá tún wá fi over 12 million sílẹ̀? Kò possible. Bá mi gbìyànjú, báwọn nǹkan yìí bá ti wọlé sórí gbogbo, ó lọ sórí newspaper, ó lọ ṣèwé ìròyìn, ó lọ ṣe kinní kan. Mi ò ní, mo withdraw gbogbo yẹn. Èmi náà fẹ́ àlàáfíà, bẹ́ẹ̀ tí bá mi tún orúkọ mi ṣe padà. Béèyàn ọba lè bu iyì kún orúkọ mi, kó má bàjẹ́. Ẹni ó bá mọ iyì orúkọ yóò mọ̀ pé wàhálà lèèyàn máa ń ṣe kéèyàn tó lórúkọ láyé o. Ẹ wo àti iye ọdún tí mo ti ń build orúkọ bọ̀ láti 1985 up to today, kẹ́nìkan sì dìde kó dẹ̀ lóhun ó ti orúkọ yẹn wó, lẹ́ni táwọn tó yẹ káwọn yẹn wò pé ah, bó bá tiẹ̀ jẹ́ gbogbo èèyàn, kò yẹ kó jẹ́ wọ́. Ìyẹn ti kọjá, èmi ò bínú, bẹ́ẹ̀ ká tó lè stop case ní kóòtù, bá mi yanjú àwọn nǹkan wọ̀nyí. Báwọn nǹkan wọ̀nyí bá ti yanjú, ó ti tán. Èmi ò bínú, mi ò dẹ̀ já. Àmọ́ táwọn nǹkan wọ̀nyí ò bá yanjú, yóò difficult fẹ́mi náà láti withdraw case. Bíjọba bá dẹ̀ ń take action, yóò difficult fún mi láti kó wọn lọ́wọ́. Àti dọ́mọ ìyanu ẹ̀sìn, òǹkàlùkù ọ̀rẹ́ yìí, ọ̀rẹ́ àjọṣe ló máa ń dínkù. Èèyàn kàn mọ ìwà òǹkàlùkù ni pé ah, bó ṣe yẹ ń bá lágbájá rìn ni, bó ṣe yẹ ń bá lágbájá rìn ni, bó ṣe yẹ ń gbèjà lágbájá tó ní. Adúníyà madrasatun wa zamanu wa ustad wa.
Ilé ayé sùkúù ni o. Ìwà àwọn èèyàn inú ẹ̀ ní tíṣà tí wọ́n máa kọ́yàn pé ò tí ì gbọ́n tó bí wọ́n ṣe ń ṣayé ni. Nítorí náà, àwọn bàbá mi tí wọ́n ti pè mí, pàápàá bàbá mi Hamidu Ajíbádé tí mo ní respect fún, mo surrender fún yín, mi ò jẹ́ kọjá level yẹn. Bàbá Ìmáàmù Ìbàdàn, ó surrender fún yín. Kódà ó fi dórí aṣíwájú wa yẹn, chairman PDP, mo surrender fún yín. Mi ò Alájì ọlọ́pọ̀ èèyàn, mi ò, mo ti surrender fún yín bẹ̀. Ẹ dákun, sẹ́rí gbogbo nǹkan yòókù tí mo kà ẹ yọ lórí ìwé ìròyìn yọ lọ gbá, èmi náà ti withdraw gbogbo yẹn. But àwọn tó wí yẹn, kó mú ní kọ̀ọ̀kan bó ṣe kà á tí ń bínú sọ̀rọ̀ yẹn, kó bá mú ní kọ̀ọ̀kan. Ń tẹ̀yàn kì í fi báyàn lórúkọ jẹ́ nìyẹn. Ìbà lórúkọ jẹ́ máa ń rìn gan-an, àtúnṣe kì í sábà rìn mọ́. Ẹlòmíín ní fídíò yẹn lọ́wọ́ dọ̀là, ó lè jẹ́ pé gbàtẹ́mi ò bá sí láyé mọ́ ní òfin àwọn ọmọ mi pèsè bí bàbá rẹ̀ ní ọ̀sọ́ báyìí ń parẹ́. Tẹ́nìkan ò dẹ̀ sí nílẹ̀ Yorùbá yìí ní gbogbo ayé yìí tó lè sọ pé èmi sọ bẹ́ẹ̀ nípa òun tàbí mo bòun lórúkọ jẹ́ rí. Kò rí bẹ́ẹ̀ rí. Èmi náà dìtà mi pé ń fẹ́ nìkan jófin ni, àmọ́ tí ò ní jẹ́ kí n fi jófin ní káwọn nǹkan wọ̀nyí ó ṣẹlẹ̀. Dá àwọn orúkọ yẹn padà bó ṣe yẹ kó rí, kó dẹ̀ owó tó dúró fún bá mi dá a padà. Alhamdulilayi, ájì ọdún yìí tá a lọ, gbogbo ẹ̀yin tẹ́ tẹ̀lé wa lọ sí ájì ọdún yìí, ó bẹ̀rẹ̀ látòrí àwọn ti London, àwọn ti Côte d'Ivoire, àwọn ti Kútọ́nù. Ah, Ọlọ́run bá ní san yín lẹ́san dáadáa. Ká tó wá padà sọ́dọ̀ àwọn tí wọ́n tẹ̀lé wa lọ láti Nàìjíríà. Ájì ọdún yìí, agbádùn rẹ̀. Mo ti gbádùn ájì bẹ́ẹ̀ yẹn kẹ́yìn, bóyá gbà tí mo wà ní active hajj, tí o ṣe pé mo ń wọlé, mo ń sáré jáde nítorí pé òkúkú kẹfìr tí mi ò tí busy ní ala tí mo ti gbádùn ájì bẹ́ẹ̀ yẹn kẹ́yìn. Gbogbo àwọn èèyàn mi tó lọ ní ń fàdúrà ránṣẹ́, ń bẹ́nu àwọn tá a kó fún ẹrú Ọlọ́run yìí, ẹrú Ọlọ́run kan tá a kó àwọn kan fún ní last year, wàláhì, ń bẹ́nu ẹni ó súnmọ́ mi tí ò kí mi dòní, tí ò kí mi dòní pé irú kí lè lọ fà wọ́n ṣe. A máa gbà pé yẹn ti lọ ṣàtúnṣe. Bó bá ti ṣàtúnṣe hàn, ọmọ ìyájọ ni wàá nú ẹ̀sìn. Èèyàn kan wà kẹ́ẹ́fù, èèyàn ò ní kọjá yìí ẹni, èèyàn ọmọ lẹ́vù níbi mo bá yé dé. Gbogbo kí n máa bẹ́ẹ̀ nìkan fa wàhálà lórí íńtánẹ́ẹ̀tì, ó tó gẹ́. Wọn bá bú bàbá kan, kó náà wá àwọn ọmọ ẹ̀ tí ó ti jáde ni o. Àwọn bàbá wa nú ẹ̀sìn, àwọn bàbá wa nú ẹ̀sìn tí wọn bá kà wọ́n náà, bàbá làwa náà wà o. Bàbá tiẹ̀ tí ì di bàbá àgbà, àwọn náà ń bẹ náà tí wọ́n mọ̀ pè lásìwájú ẹ̀sìn, inú ẹ̀ làwa náà wà o. Bàbá tí wọn bá faṣọ rẹ̀ ya, kó pa àwọn ọmọ ẹ̀, nítorí njọ́ tá à ń pe gbogbo yín pé ẹjẹ́ àjọ jàjà kínní ìyá àrí yín mọ́, ó kálukú gbórí sápamọ́ ni. Àwa náà láti gbórí tiwa náà pamọ́, torí páà náà lórúkọ tá a fẹ́ protect. Ó wà nú ẹni tá a gbèjà tí mo padà gbọ́ tó sọ yìí pé ìjà wo náà wọ́n ń jà látijọ́, kí ni wọ́n ń bá ìjà tí wọ́n akọ́ yẹn ń gbè ládùúrú fìtínà tá a ṣe nítorí ọ̀rọ̀ yín yìí. Bàbá tó àwa ti yọ̀ ọ̀dà yẹn, bọ́ bá dijọ́ míì tá a bá dìde, wọ́n mọ̀ pé a ti ṣiṣẹ́ síwájú. Èmi àti gbogbo àwọn tá a jọ ṣe tí mi ní láìka àti dárúkọ wọn nítorí ìdí, torí káwọn tó máa kóra wọn jọ lórí ọ̀rọ̀ yìí. Èmi ti withdraw everything. Àmẹ́lẹ̀ yìí, báwọn nǹkan yẹn ò bá ṣẹlẹ̀, yóò difficult láti withdraw o. Tún orúkọ mi ṣe padà. Gbogbo ohun tó fi pè mí lórúkọ bú àti ń sín gbẹ́rẹ́ àti ó ń fi abẹ́rẹ́ jẹyin àti gbogbo nǹkan wọ̀nyẹn, lọ ṣe retraction one after another. Mo parọ́ mọ́ lágbájá ni o, foríjì mi. Èmi náà wà keep ẹ̀, àwọn ọmọ mi ò keep ẹ̀ nítorí ọjọ́ iwájú. Àwọn kan ní ẹ̀ bà wọ́n lórúkọ jẹ́ táwa jà tá a fẹ́ kú bẹ́ẹ̀, tá a mọ̀ pé ní tí ó padà gbẹ̀yìn ẹ̀ nìyí. Nítorí náà, ọmọ akéwgbẹ̀rù wí tó.
Wí tó.
Mo ní kí ẹ má ṣe kà.
Má ṣe kà á.
Nítorí pé rere lÓlúwa fi ń san rere.
Ẹ̀dá ẹ̀ ṣe rere nítorí ọ̀la. Ẹ̀dá ẹ̀ hùwà rere nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn ló pàtàkì jù.
Kò sẹ́ni tó mọ̀la àyàf'Olúwa.
Ẹni fẹ́ ra lé, ẹni fẹ́ ra lé, ẹ̀bá lè ṣe Akéwùgbà Gold dòwò pọ̀. Anílé anílẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá.
Allah.
Acres of land, plot of land, ẹ bá wa dòwò pọ̀. Àwa náà dẹ̀ ń ṣàdéhùn pé àníjà yín kulẹ̀. Ájì 2026, ẹ sanwó sọ́dọ̀ wa. Àwọn èèyàn ti ń sanwó umura December, àwọn èèyàn ti ń sanwó. Àjọ lọ sí December ní pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà, Umura àti Ramadan, ẹ sanwó sọ́dọ̀ wa. Ọlọ́run ó gba ájì wa, yóò gba umura wa síwájú ká tó ṣe. Ẹni wọ́pọ̀, ẹni wáyà, ẹ text message sórí WhatsApp number wa. Má jẹ́ra kálé, báwọn èèyàn sì máa fi ń bá mi ṣàwàdà. Má jẹ́ra kálé o. Ibi ọwà náà lọkọ rẹ wà, London, UK, US, gbogbo bí o bá wà, ẹ má jẹ́ra kálé. Ẹ má àwọn ọmọ yín wá sí school wa àti ilé kéwu wa. Àwọn ọmọ náà lálùbáríkà.
Àmín.
0057818180.